Bóyá kẹ́ gba gàrí lọ́wọ́ àǹtí Péjú, mo bá dé màá sanwó.
Sórí pé ò ní làákàyè. Kí n tún lọ gba àwìn pẹ̀lú gbogbo gbèsè tí mo jẹ. Kí ló dé tó kàn fi ya kóni síta bí ẹran ìbíyẹ báyìí? Ah! Janet, torí tiẹ̀ mo lọ jẹ gbèsè káàkiri torí pé o fẹ́ lọ sí ìlú òyìnbó. Ìlú òyìnbó náà dà?
Màámi.
Má jẹ́ kí n gbọ́ rárá. Èyí Àbújá tó lọ ò rí nǹkan mú bọ̀. Ó wá dé o fún mi lówó pọ́kù kan. Ṣó wá rí i pé tiẹ̀ ti bàjẹ́ pátápátá?
Ah, màámi.
Gbẹ́nu ẹ sọ̀hún. Ah! Wọn kì í bímọ ni mo bí ẹni. Ah! Adójútì ni ọmọ gbáà.
Èsì ó dàrí lẹ̀ ń ó tilẹ̀ wá sàn bẹ́ẹ̀ mo bá méjèèjì nọlé jẹ́ ní àbí kọ́kọ́ tiẹ̀ nẹ̀ wéyè tilẹ̀ sí yóò kàn mí pẹ̀lú orúkọ ẹ̀ owó lèmi hàn gíyàn mi wéwéwéwé owó lèmi hàn.
Ẹ káàárọ̀ ọmọ bàbá.
Àti gíyàn mi fi èkíkí bẹ́ẹ̀ èkíkí òun ẹ̀ mú àkọlùwà ẹ̀ wo bí bá ti fẹ́ jẹ́ jí gbé ẹrẹ́ ju ètí fẹ́ jẹ́ jí gbé ẹ dúnmalẹ̀ ẹ so wo mà lè kílì wo mà lè kílì yẹn pè ní Oǹdó òkìlì òkìlì yẹmú bògùn ní Oǹdó yìí bí bá ti fẹ́ jẹ́ já sá wéwéwéwéwéwé bí sẹ́ lòkìlì já wọlé wéwé yìí já ṣe kíni já mú owó mi já ń kò mí òde jẹ́ bá fẹ́ mú owó mi kò mí òde àwa wọn nìyẹn jẹ́ Oǹdó ẹ ti máa kún owó lèmi hàn.
A máa sanwó yín. A máa sanwó yín.
Nukùgbà ẹ gíyàn mi níkùgbà ẹ. Ẹ wẹ́ nẹ́rún náà tún lè tò ní kò gbà ẹ wọ́n tún gbà ẹ máa ẹsẹ̀ wá bẹ wèrè mi lẹ̀.
A máa sanwó yín lọ́la. Ọ̀la.
Ó tó dọ̀la.
Bẹ́ẹ̀ni.
Ó tó dọ̀la. Nígbò mo wá jọ̀kún náà wojú ó dọ̀la. Èní ègé ni ó tún dọ̀la. Èsì wàhálà màá tún ní sùúrù kò ẹ́. Ṣùgbọ́n tó tiẹ̀ máa ní sùúrù àmọ́ tó bá wá dọ̀la. Tó bá wá dọ̀la tí mo bá tó padà wá. Tí mo bá tó padà wá. Mi bá rí owó mi gbà. Náà yá. Tó bá dọ̀la tí mi bá rí owó mi gbà. Ń yẹ mú pè mí ní Oǹdó, yẹ mú pè mí ní Ẹ̀gìn, máa ẹsẹ̀ wá mú kò ńlá, máa gbé dídí wèrè yóò ká nínú, máa gbé òde hàn án. Ẹ á ẹsẹ̀ wá mọ̀ fẹ́mi gẹ́gẹ́ ọ̀sẹ̀ Oǹdó, wọ́n sọ dédé gèlè yìí wọ́n ti gbélé wọ́ yóò ti ta gègègègègè. Lójó bá dọ̀la tí mo bá padà wá, mi bá rí owó mi gbà lọ́wọ́ ẹ. Ẹ máa fi yẹn làkàlàkà máa mìí jìgìjìgì. Àìsàn àmọ̀nà èjì Oǹdó àní gbèsè dédé. Ó jẹ́ pé olúwa ìgbúdọ̀ gbólọ́kọ̀ hàn, àti àkàbọ̀lùwà ìjẹ́wọ́. Jẹ́wọ́ jẹ́wọ́ wò bá mi jẹ́wọ́ wo tó náà yàwó tó dégèlè. Olùsí ayé dédédé.
Ṣọ́ra yẹ lóde. Mo tiẹ̀ wá wúlò fún kankan. Ọmọ ẹni ìbájọ́ ni àbáyọ. Ah! Ṣó wá rí pé tiẹ̀ ti bàjẹ́ pátápátá báyìí? O kò wá wúlò fún kankan mọ́. Ọgọ́ tí mo bí ẹ mo rò pé ọmọ ni mo bí. Ọmọ tó yẹ kán ṣẹ́ dànù. Ṣó rí pé tiẹ̀ ti bàjẹ́? Ṣọ́ra yẹ.